Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìgbòho ọmọ wa ni. Ẹ̀jẹ̀ wa, ẹja wa, Yorùbá ni. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Ìgbòho, tó bá wá ṣẹlẹ̀ sí bó ṣe ṣẹlẹ̀ yẹn, ká má wá rí ọba tó máa dìde, ká má rí ọba tó máa dìde tó máa sọ wípé, "Ah, eléyìí ò da, eléyìí ò mójútó." Irọ́. Yorùbá mélòó lẹ wá rí tó wá dìde? Ọba mélòó lẹ rí tó dìde jàre, tó bọ́ sórí microphone lórí tẹlifíṣàn? Ẹ gbọ́, tábà sọ wípé ẹ má bá wọn bá wí o, ẹ má bá wọn bá wí o, ìjọba ló fún wọn lówó. Ẹ sọ pé kò ṣe ìjọba ló ń fún wọn lówó. Táwa bá ọba wí náà, bọ́ bá wí, a kàn ń sọ ni. Ìjọba ló ń fún ọba lówó, òní pé kí ìjọba má mọ nǹkan tó tọ́ sí ìlú. Ẹyẹ ẹ̀kọ́ là kúrò nínú ẹ̀kọ́, ẹ̀kọ́ òkọlà. Ẹ gbọ́, ẹ̀kọ́ ọ̀kan tí ò dá kúrò nínú ẹ̀kọ́. Ẹ̀kọ́ ìkọ́ tí ò bá da ẹ̀kọ́ kúrò nínú ẹ̀kọ́. Ìjọba ló fún ọba lówó. Ṣé ọba wàá mọ̀ tún yàtọ̀ sí òsì ni? Ọba ọmọ pé eléyìí ò da, eléyìí ò da, ọba ọmọ yẹn. Ìkan tí yóò yẹ ká máa pọ́nlé, ẹ jẹ́ fẹ́ máa pọ́nlé. Ìkan tí yóò wà normal, àfẹ́sọ́ di normal, torí pé ìjọba ló ń fún ọba lówó. Ìjọba ò ní tẹ̀, àmì ọba ò ní, wọn ní idea, wọn ò mọ̀ nǹkan tó da, wọn ò mọ̀ nǹkan tó yóò da. Àbòsí ló sì ń bá dé o. Bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn o, opinion tèmi nìyẹn. Tí PDP bá fún mi ní owó pé kì í ṣiṣẹ́ fún wọn, màá gbowó lọ PDP. Ẹ gbọ́, màá ṣiṣẹ́ fún PDP, màá lè ṣiṣẹ́ tó dáa, kò ṣiṣẹ́ tí ò dáa ni mo máa ṣe. Tí APC bá fún mi lówó, màá ṣiṣẹ́ fún APC, iṣẹ́ tó máa dáa náà ni màá ṣe, mi ní ṣiṣẹ́ tó dáa. Ìyẹn túmọ̀ sí wípé so àwọn tó wọn bá ń gbà, so wọn bá ọmọ nǹkan tó yẹ kó máa ṣe mọ́lẹ̀ sọ fún mi, torí pé ìjọba ló fún wọn lówó, so ìjọ ọba ọmọ nǹkan tó yẹ kó máa ṣe mọ́, wọn ò mẹ̀tọ́ wọn ní ẹ̀tọ́ wọn mọ́. Ẹ́ torí pé ìjọba ló ń fún ọba lówó, then ọba ò mọ ẹ̀tọ́ wọn ní ẹ̀tọ́ wọn mọ́. Ìyẹn ò dáa. Ẹ má yẹ ká máa kọ̀ǹdó nǹkan tí ò bá dáa. Ìgbòho òòṣà ṣe fún olórí àwọn kílẹ̀kọ ajínigbé. Mi ò mọ Yorùbá kọ sí síbẹ̀. Also wicked human being. Ẹ gbọ́, kí ló wá sọ ni wípé a gbọ́ nínú ìròyìn láàárọ̀ yìí wípé apart from wípé ọba wa Lámídì, ikú bàbá yèyé, wọ́n tún rí appoint ẹ̀ fún another 5 years of councillor ní Borno State University. Ẹ gbọ́, by President Muhammadu Buhari. Ọba Ali Rashidi Olówù of Òwu, òun náà tún sọ̀rọ̀, ó sọ̀rọ̀ lánàá, ó wà nínú press láàárọ̀ yìí. Ọba Rashidi Yekini sọ pé òun ti bá Muhammadu Buhari sọ̀rọ̀, ìyẹn alá president, pé òun máa mú Sunday Ìgbòho wá sí Àbújá kó wá bẹ President Muhammadu Buhari.
Ọba yín Rashidi Olówù of Òwu, ẹ̀gbọ́n Àkànní, ó ní pé òun máa mú Sunday Igboho lọ sí Àbújá láti lọ bẹ̀ President Muhammadu Buhari. Ẹ jọ, kò kàn mí o, ìròyìn tó ń lọ òun lèmi sọ, ṣùgbọ́n láàárín èmi àtẹ̀yìn àti Yorùbá, tàbá wá finú wénú, tá à ń fọkàn dọkàn, tá à ń bára wa sọ̀rọ̀. Ẹ gbọ́, tàbá wá pé a ní àròjinlẹ̀ tàbí ọ̀rọ̀ yé wa bó yẹ kó ṣe yé wa. Ẹ gbọ́, Olówó of Ìwọ̀, ẹ má bínú, ẹ kó yẹ a ní mo ti sá kúrò ní o ti pẹ́. Gbójúmọ́lẹ̀ Sóló Mákindé, mo ti kúrò nílé o ti pẹ́. Mo wo kí ni òye mi mọ́, ẹ má bínú sí mi, n bá yẹ sọ, ẹ gbà bí n bá yẹ sọ. Kí lè sọ ni wípé ọ̀rọ̀ tó wà lẹ́yìn, wọ́n sunkún Yorùbá nation, Fúlàní pa Yorùbá, àwọn ìjọba ò rí kankan ṣe sí èyí o, àwọn ọba yóò rí kankan ṣe sí. Wọ́n wá lọ fìbọn wọlé olóyè Sunday Igboho, wọ́n pààyàn sílé Sunday Igboho, wọ́n kọ̀wé ẹrù kúrò nílé Sunday Igboho. Ọba yín ìyẹn gboyè ikú bàbá yèyé, ó gboyè lọ́wọ́ Buhari. Ọba yín Olówù of Òwu of Ìwọ̀, Olówù of Ìwọ̀, ó lóun ti bá Buhari sọ̀rọ̀ kó o máa mú Sunday Igboho wá, kí Sunday Igboho kó wá dọ̀bálẹ̀, kó wá bẹ President Buhari. Ìbéèrè mi wá fún ni wípé àwọn Boko Haram, àwọn Fúlàní tí ẹni ó ń bẹ yín lórí, kí ni àwọn ọba yín sọ fún Buhari lórí ẹ̀? Àbáwọn Buhari ò tẹ̀sí wọn bá Buhari sọ̀rọ̀ kan rárá ni. Yorùbá, Yorùbá, ọ̀nà yìí jí o. Ẹ gbọ́, ọ̀nà yìí ó jìn gan bí ọ̀run ló ṣe rí. Ká tó rìn jìnnà, ọ̀gbẹ́ni yìí sọ̀rọ̀ láàárọ̀ yìí.
Fọ mi ò gbúdọ̀.
Because ẹ fẹ́ máa dúró bí àtọ́.
Mo ń bọ̀. Bàbá yìí sọ̀rọ̀ láàárọ̀ yìí, mo wo program tí bàbá yìí sọ láàárọ̀ yìí. Mo ń bọ̀.
Àgùdà tí gbogbo wa mọ̀.
Ẹ bá ẹ ṣe gbogbo national anthem.
Mi bá gbọ́ sòsí látẹnu.
Ẹ ò ráyè lóde náà.
Ẹ jẹ́ ká gbọ́rọ̀ láti Àkàndá ọ̀rọ̀ Àwíkòkò. Ó sọ̀rọ̀ láàárọ̀ yìí, mo dẹ̀ gbọ́rọ̀ tó sọ. Ọlọ́wọ̀ of Ìwọ̀, not Òwu. Okay, ẹ ti mọ̀ nǹkan tí mo ń sọ, ẹ má wulẹ̀ correct mi. Ẹ má, mi ò fẹ́ mọ àtọwọ̀ àtòwú, mi ò fẹ́ mọ̀. Ẹ má wulẹ̀ correct mi, ẹ ṣáà fi mí lẹ̀. Ọ̀rọ̀ tí àtúntò bá ti ń yé yín, ẹ fi tó kulẹ̀. Ẹ gbọ́, ẹ gbọ́ lè.
Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ̀ wò. Ènìyàn, ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́.
Ẹ jẹ́ kí n mọ̀ kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá yìí pé a kú dédé àkókò yìí. Ojúmọ́ ire ló mọ́ wa lónìí, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìfọ̀kànbalẹ̀, ojúmọ́ àṣeyọrí, ojúmọ́ ìgbéga, ojúmọ́ ìtẹ̀síwájú ni yóò jẹ́ nílé kálukú wa láàárọ̀ yìí. Mo kí, mo yìn, mo lù yín lọ́gọ ẹnu, gbogbo èèyàn pátápátá mo kí, àtẹ̀yìn tẹ́ fẹ́ mi, àtẹ̀yìn tẹ́ fẹ́ mi. Bọ́lọ̀ wọn bá ṣe dálé ayé ni tíbi tire la dálé ayé. Gẹ́gẹ́ mo ti máa ń sọ pé mo ní ọ̀rẹ́, mo ní olólùfẹ́, mo ní àwọn adúrótini, bẹ́ẹ̀ ni mo sì ní ẹbí láàrin yín.
Ẹ gbọ́.
Èyí ò wù kẹ́ ìpín yóò wù kẹ́ bọ́ sí.
Ọ̀rọ̀ Sunday Igboho, mo fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ díẹ̀ láàárọ̀ yìí.
Ọ̀rọ̀ tí.
Bẹ́ẹ̀lẹ̀ tá a fẹ́ bára
Ìwọ tó bá fẹ́ bínú, ready láti bínú. Ìwọ tó bá ní bínú, wàhálà tí ẹni yẹn à ń wí síbẹ̀ ká kú síbẹ̀. Ẹ̀yin Yorùbá ilẹ̀ ti Sunday débi tẹ̀sí délé nì. Sunday fúnra rẹ̀ kan ti rẹ̀ dé bẹ́ẹ̀. Ẹ gbọ́.
Ààrẹ orílẹ̀-èdè yìí, Ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, fún abẹ̀bẹ̀ fún ìdáríjìn, yóò dẹ̀ gbàgbé nípa Yorùbá Nation agitation. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n send ẹ̀ sí mi. Ohun tí mo sọ fún wọn ni wípé kàn jẹ́ kí n verify. Tí n bá verify, màá get back sí wọn. Rumour lèmi náà kọ́kọ́ pé lóòótọ́, rumour náà sì ni o, kò tí ì jẹ́ òótọ́.
Ẹ wo, kò sí kan tó ń jẹ́ rumour. Sunday Igboho máa bẹ̀bẹ̀. Ẹ má tọ́ra yín. Ìgbòho, tó bá ń gbọ́ mi, lọ bẹ̀bẹ̀. Tó o bá bẹ̀bẹ̀, ìyà máa pọ̀ fún ẹ rẹpẹtẹ. Ṣọlá, àwọn ajá tó ń pariwo, àwọn tó ń pariwo nílùú òyìnbó yẹn, Ìgbòho, àwọn tó ń pariwo nílùú òyìnbó wọn nínú ẹ lọ́wọ́. Ó máa bẹ̀bẹ̀ ni, ó ti di dandan kó bẹ̀bẹ̀. Yorùbá ò ń ṣẹni tí ó ń dúró tì ènìyàn lọ́jọ́ ìṣòro. Ìgbòho, Yorùbá ò mo kí Tóyọ̀sí Bẹ́tò Dúnúgà láti Manchester. Yorùbá ò ń ṣẹni tó ń dúró tìyàn lọ́jọ́ ìṣòro. Mo pariwo ní last week, ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí ilé olóyè Sunday Igboho, mo ní pé ó yẹ kí gbogbo yín kẹ́ kóra yín síbẹ̀ iwájú ilé Sunday Igboho, kí ẹ máa protest pé irọ́, kẹ́ shut down Ọ̀yọ́, ẹ shut down Tostan àbí ibo ló ń gbé, ó yẹ kẹ́ shut it down. Olúkálukú ń bá iṣẹ́ ẹ̀ lọ, olúkálukú ń bá ọ̀nà àti jẹ àti ìmú ní olúkálukú yín ń bá lọ. Yorùbá ò ń ṣe ènìyàn o. Yorùbá ò ń ṣe ẹni téèyàn lè gbẹ́kẹ̀lé o. Ìgbòho, Ìgbòho, Ìgbòho òòṣà, bàbá dábì òòṣà, Sunday òòṣà, Yorùbá máa jọ lọ́mọ ń wẹ̀ yí ẹ́ owó bàbá dábì máa jọ lọ́mọ ń wẹ̀ yí ẹ́. Ìgbòho òòṣà máa jọ lọ́mọ ń wẹ̀ yí ẹ́ owó bàbá dábì máa jọ lọ́mọ ń wẹ̀ yí ẹ́. Yorùbá nìyí. Òòṣà Yorùbá àní ò máa jẹ́ làbò ẹ̀yìn yẹ owó bàbá dábì o máa jẹ́ làbò ẹ̀yìn. Yorùbá, Yorùbá nìyẹn. Wọ́n ń tẹni òun dé kéèyàn yẹrí ẹ̀. Ìgbòho, tiẹ̀ ló dé báyìí o, ò lè yẹrí ẹ̀ àfi kó bẹ̀bẹ̀. Tó bá bẹ̀bẹ̀, wo inú àhámọ́ tó wà yẹn ló máa gbé. O ò ní gbójú síta, o ò tó bẹ́ẹ̀. Kò sí gbogbo oògùn tó bá ní, o ò lè gbójú síta. Kò sí gbogbo ọlá tó bá ní, owó tó bá ní, àbí kí ni àǹfààní owó tó ní tó lè gbénú ilé ẹ̀? Ìkan ṣòwò ni. Kí láǹfààní gbogbo owó tó ní tó lè gbénú ilé ẹ̀, tó lè sùn sínú ilé ẹ̀? Kí láǹfààní owó tó ní tọkàn ò balẹ̀, tó ń gbé ní àhámọ́, tó lè gbójú síta? Kí láǹfààní owó tó ní àtìyàwó àtọmọ tá lè máa ríra yín? Yorùbá nù kọ́tọ́kùn, Yorùbá ò jù bẹ́ẹ̀ lọ. Kò yé yín. Ìgbòho, ẹni a wí fún ọba yẹ kó gbọ́ ni. Àwọn tó ń comment, tó ń bú ràn, tó ń pè mí lárìndìn, tó ń fa wọ́n sọ̀rọ̀ yìí, gbogbo wọn yìí, Ìgbòho ní kó bọ́ síta, ní kó máa bọ̀ Nàìjíríà.
Kó wá dúró tì ẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.